Hello, my people. Ẹ kú iṣẹ́ òní o. A kú bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà. Ọlọ́run á kúkú yọ wá, kó wa yọ. Agbára Kristi. Nǹkan tí mo tún gbé wá ńsìn, ó ní nǹkan tí mo rí tó jẹ́ kàyéfì, tó jẹ́ nǹkan tó yani lẹ́nu gbáà. Bàbá Tinubu tí ń ṣe, ó tí ń ṣe, ó tí ń ṣe, ọjọ́ ti pẹ́. Bàbá yìí ò tiẹ̀ wá rò wípé ọjọ́ alẹ́ òun lòún wà yìí. Pé at any moment from now, kò sẹ́ni tó ń gbàdúrà ikú fún anybody o. But gbogbo nǹkan tó yẹ kí bàbá yẹn kó fi máa ṣe rere, kó fi máa ṣe rere torí ọjọ́ ọ̀la bàbá ti dé tán. Tá bá ń sọ pé torí ọjọ́ ọ̀la, torí ọjọ́ ọ̀la. Tí Jésù bá dé lénìí, níbo ló fẹ́ yọjú sí? Níbo ni olúkálùkù fẹ́ yọjú sí? Torí Bíbélì sọ fún wa, ó ní ká máa gbé ìgbé ayé wa bí ìgbà pé Ọlọ́run ò ní pẹ́ dé, pé sín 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 ni Ọlọ́run máa dé. Ṣó yé wa báyìí? Ní bàbá Tinubu dẹ̀ la ojú ẹ̀ lẹ̀. Àwọn ọmọ píníṣín, àwọn ọmọ 8 years, àwọn ọmọ 10 years, àwọn ọmọ 12 years, èyí tó dàgbà jù nínú wọn ni, yes, èyí tó dàgbà jù nínú wọn ni 14. 14 years, àwọn ọmọ kéékèèké. Wọ́n wá kó àwọn yẹn, wọ́n ní, ah, wọ́n kó wọn lọ sẹ́wọ̀n. Bàbá Tinubu yóò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, kò bẹ̀rù ibi tóun ń lọ tó pé kí ni ọjọ́ ìkẹyìn òun. Ah! Ìwé mímọ́ fi yé wa wípé ó ní èrè kí ni fún ènìyàn kó jèrè gbogbo ayé, kó sọ ẹ̀mí ẹ̀ nù. Ah! Ó mà dẹ̀ ṣe o. Àwọn aláìgbàgbọ́, I'm very, very sorry. I'm very, very sorry. Ẹni tí ò ní Jésù, tí ò ní Ọlọ́run, tó ò ní Ọlọ́run, I'm very, very sorry. Hey, I am sorry for those don't know God. I am sorry for those don't know God. Capital sorry for those don't know God. Bẹ́ẹ̀ ni, I'm very sorry. Kí èèyàn wà láyé kó má tiẹ̀ mọ̀ pé ilé ayé tó ń wà yìí, àbí títí, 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 títí tó fi bẹ̀rẹ̀ ilé ayé ẹ̀, títí tó fi di age tí bàbá Tinubu, kó má sọ pé òun tí ẹ̀ mọ Ọlọ́run ní ìṣẹ́jú kan rí. Láti ìgbà tí bàbá yẹn ti dé ilé ayé ẹ̀, ó dàbí pé bí bàbá yẹn ṣe ń ṣe kà ní. Ijọ́ wo ni bàbá yẹn fẹ́ yí padà torí Ọlọ́run? Bàbá tó jẹ́ pé àwọn gan-an, káwọn ọmọ kéékèèké, àwọn ọmọdé máa ṣe nǹkan tí ò tọ́. Stage tí bàbá Tinubu wà pé kó máa sọ pé àwọn ọmọ mi, àwọn ọmọ mi, ẹ ní sùúrù. Ilé ayé ò rí báyìí, ilé ayé ò rí báyìí. Ká má ì tí sọ wípé àwọn èèyàn tó pariwo, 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 pariwo ní gbogbo protest yẹn pé ebi ń pa wọ́n. Tinubu, ebi ń pa wọ́n. Ah! Bàbá yìí ó máa ga o, ìkà ni yín o. Bàbá ńlá ìkà, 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 ìkà lẹ fi wọṣọ, ìkà lẹ fi mọmi, ìkà náà fi fún yín ní feeding bottle nígbà tí ẹ wà kékeré. Ìkà ní àgbo tó ń rọ yín nígbà tí ẹ wà kékeré. Ah! Òun lẹ fi, òun lẹ mú, òun lẹ fi ń wẹ̀, òun lẹ fi ń ṣe gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe. A bá sọ títí, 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 k'Ọlọ́run jẹ́ kí ẹ gbọ́. Ọjọ́ wo lẹ fẹ́ wá gbọ́? Ṣé ìgbà tó ti pa, tí tó ti fẹ́ tán, tó ti tán pẹ̀lú gbogbo owó yín yẹn náà, a kúkú mọ̀ ṣebí, a kúkú mọ̀ bó ṣe máa ń sin yín. Wọ́n máa ń culture yẹn, culture àwọn Muslim. Gbogbo nǹkan tó da, tó da, tó da, tó da, wọ́n máa kó lẹ̀. Wọ́n á gbé sí, wọ́n á fi aṣọ wé, wọ́n á lọ jù sínú kòtò just like that. Ah! Ó mà dẹ̀ ṣe o. Níbo lowó yín wà? Níbo lẹ kó gbogbo owó yín sí? Gbogbo wealth tẹ ní láyé yìí, níbo lẹ fẹ́ kó? Ẹ lè dé ọ̀run, ẹ lè kó lọ sọ́run. Gbogbo ẹ̀. Òfúùtù fẹ́ẹ̀tẹ̀ ní gbogbo kìràkìtà tẹ́ ẹ̀ ń ṣe. Oyè tẹ́ ẹ̀ ń pariwo pé èmi ló kàn, èmi ló kàn, èmi lóye kàn, èmi lóye kàn máa ṣe. Ṣé ẹ fẹ́, tó bá ti ẹ̀ dọ́dọ̀ Ọlọ́run, ṣé Ọlọ́run máa sọ wípé àwọn oyè tó jẹ ní, tó yẹ Nàìjíríà, gbogbo oyè yẹn ó yá. Wá kó, níbo ló kó gbogbo ẹ̀ sí? Ṣé ó di dá nígbà tó ń bọ̀ lọ́dọ̀ òun? Ó mà ṣe o. Ó mà ṣe o. Àwọn tí ò mọ Ọlọ́run máa, Wọ́n máa fi ra wọn fún ìyà jẹ, wọ́n máa fi ra wọn tàràkà. Kí irú bàbá Tinubu yẹn kó má tiẹ̀ ṣàánú ẹnikẹ́ni rárá, rárá, rárá. Débi àwọn ọmọ màjèsí, small, small children. Àwọn ọmọ tó ń kọ́, àwọn píníṣín tó ń tí mọ nǹkan tí ayé ń sọ. Ní bàbá Tinubu ní kí wọ́n gbá gbogbo wọn sínú cell for the past 3 months. Wọ́n ní kí wọ́n kó wọn wá sí kóòtù lánàá àbí ọjọ́ wo tí ẹni. Tá bá rí, à ń rí wọn nínú screen. Táwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní ṣubú, tó bẹ̀rẹ̀ sí ní ṣubú, tó ń lọ́nu mọ́lẹ̀. Èmi gbogbo egungun ìhà ẹ̀, ẹ máa kà ńkọ̀ọ̀kan lára àwọn ọmọ yẹn. Tí ebi ti pa wọ́n for good 3 months. Wọ́n ṣe tán, wọ́n ní wọ́n ń ṣe lọ́ọ̀yà tó jẹ́ pé òun náà bímọ o. Èmi ò rò pé òun náà máa jèrè àwọn ọmọ ẹ̀. Báwo ló ṣe fẹ́ jèrè àwọn ọmọ ẹ̀? Kò lè jèrè. Eléyìí ò ṣe pé. Wọ́n ní nípa ìṣe wọn la máa fi mọ̀ wọ́n. Nípa ìṣe wọn la ó fi dá wọn lẹ́jọ́. Ah! Lọ́ọ̀yà yẹn wá jáde ní gbangba. Mò ń wo ẹnu ẹ̀ pé, ẹ́, ó ṣe ẹnu bọ́ṣọ̀bọ̀ṣọ̀ bí ìgbà tí ajá tó ń jẹ̀gbẹ́. Ó ní ṣe rí àwọn ọmọ yẹn pé irọ́ ló ń pa o. Àwọn yẹn kàn wá sí kóòtù wá wo àwọn ẹ̀gbọ́n wọn, àwọn èèyàn wọn tí wọ́n mú, tó fi sí cell pé kí wọ́n kàn wá ní o. Pé àwọn ọmọ yẹn ò ń ṣe àwọn tó ń kó sínú cell. Ṣé rí pé ìyẹn tí ẹ ti gba ìdájọ́ tiẹ̀? Ṣé nǹkan tó ní kó sọ nìyẹn? Ó máa sọ gbogbo àwọn tó ń jẹ́rìí èké bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó ní kó sọ. But nǹkan tó ń jẹ ló máa yó wọn. Nǹkan tó ń jẹ yẹn, òun ló máa ṣekú pa wọ́n pẹ̀lú ìjẹkújẹ òfò tó ń jẹ káàkiri. Wọ́n á jẹ ìyà, wọ́n á jẹ láyé kó tó lọ sọ́run, ó di dandan. Wọ́n á jẹ tayé yìí tán, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ another one lọ́run. Bẹ́ẹ̀ kúkú ni. Ẹ́? Ah! Ojú gbà mí tì fún lọ́ọ̀yà yẹn o. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ bí pé òun lọlọ́run. Ó ní irọ́ làwọn ọmọ yẹn pa. Àwọn ọmọ yẹn wọ́n, ah! Ó ní irọ́ ló ń pa. Àwọn tó ń mú lọ sí court, àwọn adults, the adult, àwọn 18 years, ẹ wo àwọn kéékèèké yẹn. Afọ́jú ni lọ́ọ̀yà yẹn. Wọ́n ní irọ́ ni. Ṣé gbogbo ayé tó rí àwọn ọmọ píníṣín, píníṣín, píníṣín yẹn tó lúkálùkù ń sunkún? Ẹlẹ́dàá àwọn ọmọ yẹn á dẹ̀ fìyà jẹ wọ́n. Ẹlẹ́dàá àwọn ọmọ yẹn kíá, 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 kíá kò ní dọ̀la. Ọlọ́run ọba ìyanu, ó rí gbogbo nǹkan tó ń lọ, tó ń lọ. Ó rí bí olúkálùkù ṣe ń, tó ń misbehave, tó ń hùwà ìwà Sátánì lójúkorojú lọ́sàn-án gan. Ló gbé microphone pé irọ́ là ń pa àwọn ọmọ yẹn, pé wọ́n kọ́ àwọn ọmọ yẹn. Àwọn òbí wọn á dẹ̀ máa wá wọn o. Pé nítorí pé àwọn ọmọ lọ sọ ẹ̀dùn ọkàn wọn. Ebi ó dẹ̀ ń pa wọ́n lóòótọ́. Ebi ń pa wọ́n. Ẹ wo trailer kan tó ṣubú ní north ní ẹ̀ṣẹ̀ inú last week. Ìrẹsì, ẹ̀wà, gbogbo ẹ̀. Ó ṣubú bí gbogbo èèyàn, bí gbogbo àwọn ọmọ àlùmọ́jèrì yẹn. Wọ́n lọ síbi tí mọ́tò yẹn ti ṣubú, trailer yẹn. Gbogbo rice tó ti yí mọ́lẹ̀, tó ti yí mọ́lẹ̀, tó ti yí mọ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà. Ẹ wo bá àwọn ọmọ yẹn ṣe kún bẹ́ẹ̀ bíbà àti ìyá wọn àti ọmọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́n rice nù nínú iyẹ̀pẹ̀. Ó dàbí pé wọ́n ti kó àwọn kan kúrò, wọ́n ti kó àwọn kan tó yí mọ́ iyẹ̀pẹ̀ tí wọ́n lè kó bá àwọn ọmọ àlùmọ́jèrì yẹn, wọ́n dé bẹ̀ pẹ̀lú ìyá wọn bẹ̀rẹ̀ sí ní gbá iyẹ̀pẹ̀, wọ́n láwọn ń gbá rice. Wọ́n láwọn máa lọ yọ òkúta kúrò nínú àbí iyẹ̀pẹ̀ kúrò nínú ẹ̀ káwọn lè rí nǹkan jẹ. Ṣebí ebi ló fà á. Pẹ̀lú pẹ̀lú ẹ̀, kì í ṣe pé wọ́n rí o. Àwọn alágbára ayé wọ́n rí o. Wọ́n mọ nǹkan tó ń lọ o. Still, ẹ wo àwọn ọmọ kéékèèké ẹ dẹ̀ kó wọn. Kí làwọn ọmọ yẹn mọ̀? Tí bàbá Tinubu tó dẹ̀ rí, tó ní kí wọ́n lọ kó àwọn ọmọ yẹn sínú ẹ̀wọ̀n for 3 months, past 3 months, àwọn tó yẹ kó wà nílé ìwé. Eh? Bàbá Tinubu, kí ló dé? Kí ló dé? Ṣé wọ́n rán yín sí Nàìjíríà pé kí ẹ wá pa wọ́n ni? Kò lè ṣe é ṣe fún yín o. Pípa tó rán yín pé kí ẹ wá pa Nàìjíríà, kò lè ṣe é ṣe fún yín. Agbára Kristi. Ọlọ́run ti jù yín lọ. Torí a lè sọ pé Ọlọ́run ti jù yín lọ. Gbogbo yín pátápátá ẹ ṣèkà fún àwọn ọmọ Nàìjíríà. Gbogbo yín ti wà nínú ewu ìdájọ́. Ọlọ́run, gbogbo yín ti wà nínú ewu ìdájọ́, nínú iná ọ̀run àpáàdì, ó di dandan. Wọ́n lẹ́ni tó ṣe bí ẹ túbọ̀ máa ṣe ń ṣù.
Ẹ̀bọ́ Ọlọ́run bọ̀ kọ̀ọ̀kan. Mò ń bọ̀ wá Ọlọ́run. Kò ṣe, báwo náà ṣe ń sọ? Ìṣẹ́jú kan báyìí. Wọ́n ní 1,000 years níwájú Ọlọ́run, ó dàbí ìṣẹ́jú kan. Ẹ túbọ̀ máa ṣe ìṣó, ẹ bá Ọlọ́run wájú. Ẹ má release àwọn ọmọ yẹn. Ẹ̀yin ò mọ̀ pé a mọ irú ìkà tẹ máa ṣe gbẹ̀yìn tí ìdájọ́ Ọlọ́run máa dé bá yín. Ẹ̀yin èèyàn wa o, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, kẹ́ bá mi share, kẹ́ dẹ̀ love.